Ṣòróró. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Olúgbẹ̀míga olómi ẹ̀pọ̀n máa rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, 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 ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Àjàní olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Bùṣírà bó bá ti rí wọn ya fẹ́rẹ́fẹ́. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Olúwa tó yìnbó rí wọn nà pápá bòrà o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Ìyá bọ̀bọ̀ ojúborí wọn kò lọ sùn padà. Omi ẹ̀pọ̀n, Lọ sùn, lọ sùn. Ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Wọ́n bá ti bímọ wọn mà kì í tọ́jú ọmọ. Omi ẹ̀pọ̀n, Aṣọ sperm donor lásán. Ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Wọ́n bóbìnrin délé wọn kì í sanwó ilé. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, Oṣó fúrí wọn. Omi Wọ́n jẹ tọ́kì jẹja tútù wọn kì í fowó jẹ́lẹ̀.
Mi ò tiẹ̀ rí comment kankan.
Wọ́n máa faṣọ fara ilẹ̀kùn kiri ẹ̀. Àwọn afẹnudóbò lásán oko wọn ò ṣiṣẹ́. Ojú lárí àgbàwọ̀, fine boy for nothing. Àwọn agbẹrù lórí ẹni, àwọn fàwọ̀ rájà, àwọn asẹnidí kólóbó, àtúrọ̀ tàbí èlùbọ́. Bó bá ti rí wọn kò dá wọn mọ̀. Àwọn Ṣákírù, Babátúndé, Olúgbénga, Olúfẹ́mi, Àjàní àti gbogbo wọn. Bẹ́ẹ̀ bá rí wọn ẹ dá wọn mọ̀. Ṣákírù olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Babátúndé olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Omi Ẹ̀pọ̀n.
Mi ò rí comment rárá.
Ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Ọlárẹ̀wájú olómi ẹ̀pọ̀n ṣòróró. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Olúgbẹ̀míga olómi ẹ̀pọ̀n máa rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n. Ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Ẹ̀yin obìnrin bẹ́ẹ̀ bá ti rí wọn kẹ̀yà fẹ́rẹ́kẹ̀ o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, Ẹ̀pọ̀n. Ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n.
Yínká ti dé aláràgbàyídá.
Ẹ káalẹ́, ẹ káalẹ́, ṣó yìí ò ní pẹ́. Mo fẹ́ play nǹkan kan fún wa. Mo wá fẹ́ kẹ́yìn ọkùnrin kẹ́ gbọ́, kẹ́ bá wa dá sí kínní. Ọ̀rọ̀ lórí video calls, kò ṣe video calls ni. But mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ kí ẹ mo fẹ́ kẹ́ gbọ́ kínní yẹn dáadáa. Ẹ wo ẹ̀sùn tí obìnrin yẹn fi kan ọkùnrin. Ẹ wo nǹkan tó prompt ọkùnrin láti ṣe nǹkan tó ṣe. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ dáadáa. Mo ní àwọn nǹkan tó kù tí mo fẹ́ play but kò ń ṣe ní. Mi ì fẹ́ dá ẹjọ́ yẹn torí tí n bá ní kí n dá, mò ń bọ̀. Yeah. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ dáadáa o. Bó ṣe ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ dáadáa o.
Ẹ káàárọ̀ o, Àǹtí Yínká. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ọ̀rọ̀ ìlú. Ẹ máa ń sọ̀rọ̀ nípa obìnrin, obìnrin, obìnrin.
Wọ́n ní ẹ máa gbọ́.
Ẹ ṣe ń sọ̀rọ̀ nípa ọkùnrin.
Ẹ gbọ́, ṣé mi ń sọ̀rọ̀ nípa ọkùnrin?
Ọkùnrin tó ọmọ abẹ́ chat, ordinary chat, ẹ ṣì ń chat. Like mo ṣèpàdé kan lánàá, kò tí pé 24 hours tí mo accept, tí mo ta exchange number.
Ẹ jẹ́ káwọn èèyàn wọlé ná kí n tó play kínní. Mo fẹ́ káwọn èèyàn wọlé torí mo fẹ́ bí calling show sórí ẹ̀. Mo fẹ́ káwọn èèyàn wọlé ná. Hello? Mo wà, mo ti pè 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 nígbà tẹ́ẹ̀dẹ̀ ti gbé. Mo ti gbọ́. Mo wà lórí show, màá pè yín later. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan kan fún ẹ̀yin obìnrin. Mi ò support, mi ò side ọkùnrin kankan o. Honestly, àwọn nǹkan tí ò open sí yín ó pọ̀ ju àwọn nǹkan tó open sí yín lọ. And there's this thing tí mo ń rí tọ́pọ̀lọpọ̀ yín máa ń sọ wípé kán fọkùnrin lẹ̀ kó lọ. Nǹkan tí mo ọ̀rọ̀ lecturer tí mo post, mo rí lady kan tó comment ń bẹ̀, but mo ti block ẹ̀. Ó ní ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ àǹtí Yínká ẹ̀ gbọ́n ni, àǹtí Yínká máa bá yé yín jẹ́ kinní kan, wọ́n máa ìta ló máa lé yín wálé. Ó ti ya wèrè. Gbogbo ọkùnrin Gbogbo yìí máa ń rò bóyá tọkùnrin bá lọ síta, ìta máa lé wálé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìta máa ń gbádùn mọ́ wọn ni, wọn kì í padà wálé. Tó o bá dilé ẹ mú, tó o bá dilé ẹ mú, tó fi sọ́kàn pé kò sírú ẹ, pé tọkọ ẹ bá bọ́ta, ìta á forí gba wálé. Nígbà míì, bí bọ́ta kúrò lábẹ́ ẹ gan, ó bọ́ta, ó bọ́ta sínú àlùbáríkà, ó bọ́ta sínú ayọ̀, ó bọ́ta sínú ìrọ̀rùn. Kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ọkùnrin, kò ṣe gbogbo ìgbà tí ọkùnrin bá bọ́ta ló máa ń bọ́ta pé ìyà ló máa lé wálé. Ẹ má tó bá yẹ pé ibi tẹ́ ẹ dúró sí nìyẹn, ẹ má máa dúró síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ tẹ́ rò bóyá wọ́n lọ jìyà yẹn, wọ́n tí wọ́n bọ́ sínú ọ̀rọ̀ ni. Nǹkan tí ò yé ni pé nínú àwọn ọkùnrin tó wà very responsible, mi sọ àwọn jáwé o, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn kì í gbọ́n ọ̀ǹtì tí wọ́n bá wọ́n máa ń lọ sínú inú marriage. Obìnrin máa ń gbọ́n ju ọkùnrin lọ nínú marriage kó tó marry. Ọkùnrin gbà mí, wọn kì í gbọ́n títí wọ́n máa fi lọ sínú marriage. I'm telling you, wọn kì í gbọ́n. Marriage ló máa ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn. Marriage ló ṣẹ̀ máa ń sè wọ́n rọ̀, àbí àwọn ọ̀rẹ́ tí wọ́n bá ní tó ti jìyà lọ́wọ́ obìnrin kan ló máa ń padà wá sè wọ́n rọ̀, tó máa ń ta wọ́n lólobó. Àwọn ọkùnrin máa ń lọ sínú marriage pẹ̀lú gọ̀ǹgọ̀ṣú èjùdà rẹ ni, wọn kì í gbọ́n wọnú marriage. So nígbà tó bá dẹ̀ ti push wọn tó ti gbọ́n, tẹ máa ń rò bóyá tẹ bá push wọn síta, tó bá dilé ẹ mú, tó rò bóyá tó bá tì í síta wọ́n máa fi gígba lórí, wọn kì í fi gígba wọn lórí nígbà míì. Wọ́n máa, tẹ bá ti kọ́ wọn báyìí, tó bá ti gbọ́n, wọ́n máa ń gbọ́n tán ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń lọ sínú marriage bí òmùgọ̀ ni. Àfi tó bá jẹ́ wípé nǹkan tí mo ṣe máa ń sọ fún yín, tí mo sọ fún yín pé obìnrin ló máa ń gbọ́n lọ́lé ọkọ. Obìnrin kò kí ń gọ̀ lọ́lé ọkọ, torí pé àwọn ọmọ obìnrin máa ń close mọ́ ìyá wọn. Tí ìyá wọn bá jẹ́ oníwà burúkú, ìwà burúkú yẹn náà máa mú. Tí ìyá wọn bá jẹ́ oníwà rere, ìwà rere yẹn náà máa mú. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ní pé ọkùnrin máa ń sábà click nígbà míì pẹ̀lú, ó máa ń wo bàbá ẹ̀, ó máa ń wò wá bàbá ẹ̀. So tí wà bàbá ẹ̀ bá burú, èyí tó fi máa mú wà bàbá ẹ̀, á máa ṣàánú pé àṣewà yìí ló ń wù sí ìyá mi. Bẹ́ẹ̀ okùn obìnrin, ọmọ obìnrin máa ń mú ìwà màmá ẹ̀ tán ni. Ó jẹ́ wà burúkú o, kò jẹ́ wà burúkú o, ọmọ obìnrin ò kí ń filter. Ọmọ obìnrin ò kí ń filter ìwà, wọ́n máa ń kó tán ni. Wọ́n máa ti ń bìlí pé ìwà tí bàbá màmá àwọn ń wù yẹn ló dáa. Bẹ́ẹ̀ tẹ́ bá wo ọmọkùnrin tí ìyá bá ní ìwà burúkú nínú ilé tó ń wù sí bàbá, ọmọkùnrin á máa ṣàánú, á máa wò pé ah, báwo ni màmá mi ṣe ń ṣe báyìí? Bẹ́ẹ̀ ọmọbìnrin máa ń support màmá ẹ̀, wọ́n máa ń múwà màmá wọn tán ni. Tí ọmọbìnrin máa ń gbọ́ kó tó lọ́lé ọkọ, ọmọkùnrin máa ń gọ̀ lọ́lé ọkọ ni. Pàápàá àwọn tó jáde láti inú ilé rẹ̀, wọ́n máa ń gọ̀ lọ́lé ọkọ. Ìgbéyàwó ló máa ń sábà kọ́ wọn. Ìgbéyàwó ló máa ń, ọkùnrin máa ń gọ̀ lọ́lé fẹ́yàwó ni. Gbogbo nǹkan tẹ́ rí lórí wọn yẹn kò ju pé wọ́n fẹ́ marry, wọ́n fẹ́, tó bá láwọn fẹ́ marry, wọ́n bìlí pé àwọn náà fẹ́ jẹ́ bàbá, wọ́n fẹ́ kúrò lábẹ́ bàbá wọn, wọ́n fẹ́ kúrò lábẹ́ ìyá wọn, àwọn náà fẹ́ wà responsible. Kì í ṣe pé wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní ẹ̀kọ́ marriage. Ọgbọ́n àrékérekè tí obìnrin ti máa ń kọ́ lọ́wọ́ ìyá wọn, tó ti máa ń kọ́ ní street, tó ti máa ń kọ́ lọ́wọ́ ọ̀rẹ́ wọn, ọkùnrin ò kí ń sábà ní. Inú marriage ní ọ̀pọ̀lọpọ̀ wọn, nígbà tí ojú bá pọ̀ wọn, ìmí àti fẹ́ kú kó tó make up mind ẹ̀ pé aha, èmi náà mo fẹ́ lọ kọ́. Ó lè jẹ́ pé ọ̀rẹ́ ibi iṣẹ́ ló ṣe máa kọ pé ó má jẹ́ kán ba yí ẹ jẹ́, láṣẹ wa máa bẹ̀rẹ̀ sí ní máa kọ́ nǹkan díẹ̀díẹ̀. Wọ́n máa ń wà empty headed, wọ́n máa ń gọ̀ lọ́lé ọkọ ni, wọ́n máa ń gọ̀ fẹ́ yàwó ni. Obìnrin ló ti máa ń gbọ́n kó tó wọlé ọkọ. So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ tó bá dẹ̀ ti wá gọ̀ wọlé ọkọ, tí ìwà yín bá ti wá mú wọn gbọ́n, tẹ bá fi pé wọ́n bọ́ síta, ìyànà lọ jẹ, wọ́n máa fún gbágbá wọn lórí, wọ́n máa padà wọlé. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí ń padà wọlé o. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìwọ tó rò bóyá ìyà ló lọ jẹ yẹn, inú ìgbádùn ló lọ tì sí o. Torí bí ọkùnrin ṣe rí nígbà tí wọ́n bá gọ̀ kó tó wọlé ọkọ, tí wọ́n kọ́ wọn lọ́gbọ́n, ẹni tó bá fà wọ́n mọ́ra, tó fọwọ́ rá wọn lórí, wọ́n tún ti rí bíi mẹ̀sáyà. Wọ́n ti gbàgbé ìwọ, wọ́n ti gbàgbé ẹ, wọ́n ti rí yẹn bíi mẹ̀sáyà. So wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní máa ṣe kinní. Ó tún dìgbà tó bá tún lé wọn. So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ máa ń sọ kinní yẹn bọ̀, èmi ń sọ fún yín pé kì í ṣe gbogbo ọkùnrin tó bọ̀tà náà fi gbígbá lórí padà.
Ìmí bọ́ta, ó bọ́ta sínú ayọ̀, ó bọ́ta sínú ọlá, ó di òmìnira. Ìmí bọ́ta lójú ẹ̀ṣẹ̀ máa wá là. Àgọ̀ tó gọ̀ nínú ìgbéyàwó tó ní fún ẹ, àgọ̀ tí ọgbọ́n tí ò ní kó tó wọnú ilé ìgbéyàwó, ńgbà tó bá bọ́ta lójú ẹ̀ṣẹ̀ máa là. Ó lè ṣe máa rí pé tí wàhálà bá ti ń ṣẹlẹ̀ nínú ilé, ọkùnrin tó wà responsible, wọn kì í lè handle ẹ̀ mọ́. Ìsídà kan lọ resort, kan máa mu ọtí tí wọn ti kí ń mu tẹ́lẹ̀, ìmí á bẹ̀rẹ̀ sí ní máa mu sìgá, ìmí á ṣáà máa ṣe oríṣiríṣi bẹ́ẹ̀. Ọkàn ẹ̀ wà nílé torí pé wọn ò kí ń sábà ní àwọn tí wọ́n bí jáde nílé rẹ̀ ò kí ń sábà ní mọ̀nàfìkì. Wọ́n máa ń he èyí tí mọ̀nàfìkì tí obìnrin kó látọwọ́ ìyá ẹ̀, tó kó lórí street, tó kó látọwọ́ rẹ̀, ọwọ́ ẹ̀ náà làwọn ọkùnrin yẹn ti máa ń jagbà. Àwọn wọ́n wá ya wèrè sí gbòòrò. So mo fẹ́ kẹ́ wo example nǹkan tí mò ń sọ yìí. Ẹ máa gbọ́ nísìn. Mo fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa, kẹ́ wo bóyá obìnrin tó ń sọ̀rọ̀ yìí, bóyá ó really mọ nǹkan tó ń sọ. Mo fẹ́ kẹ́ gbọ́. Ta ni ẹni yìí? Mo ti block ẹ o, ò ní ṣerú ẹ̀ mọ́ láyé. Mo ti block ẹ. Ń bọ̀, ẹ jẹ́ kí n play, mo fẹ́ play kíní yẹn.
The next thing láàárọ̀ ó ti ń pè ní.
Ẹ jẹ́ n tún bẹ̀rẹ̀.
Ẹ káàárọ̀ àǹtí Yínká, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ọ̀rọ̀ ìlú. Ẹ máa ń sọ̀rọ̀ nípa obìnrin, obìnrin, obìnrin. Ẹ ṣe ń sọ̀rọ̀ nípa ọkùnrin.
Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni?
Ọkùnrin tó ọmọ abẹ́ chat, ordinary chat, ẹ ṣì ń chat. Like mo ṣèpàdé kan lánàá, kò tí pé 24 hours tí mo accept, tí mo ta exchange number. The next thing láàárọ̀ ó ti ń pè ní video call. Accepted, mo pick video call ẹ̀ because tẹ bá sọ̀rọ̀ nípa obìnrin, obìnrin tó ń béèrè, obìnrin tó ń béèrè owó káàdì, wọ́n ń béèrè data, wọ́n ṣe ní béèrè nígbà tẹ máa wá sí inbox yàn, tẹ máa máa pè yàn ní video call, ẹ ní rí nǹkan gidi pàtó sọ.
Mo fẹ́ kẹ́ máa dé kíní yẹn, wọn ò ní rí nǹkan pàdé sọ.
Please educate àwọn ọkùnrin náà ni when it comes to video call, kọ́ yé abuse ẹ̀. Wọn ò ní rọ́rọ̀ gidi sọ. Wọ́n ti pè lórí normal call o, wọ́n ti gbóhùn ẹni tó ń sọ̀rọ̀ o, wọ́n rí profile ẹ̀ ní Facebook o, wọ́n tún wá sí WhatsApp ẹ̀, wọ́n tún rí picture ẹ̀ ń bẹ̀ o. Still náà, wọ́n á tún ṣì dúró lórí pé àwọn fẹ́ ṣe video call. Ẹ̀yìn video call yẹn, tó bá wá ṣe, the next thing, wọ́n máa gbókó síta. Ẹni tí sọ̀rọ̀ méjì, like eléyìí tí mo bá sọ̀rọ̀ láàárọ̀ yẹn sí tí mo fi ń pè yín, chat yẹn ṣì wà lórí fóònù mi tí mo lè screenshot ẹ̀ sí i.
Ẹ máa gbọ́ o.
Ó sọ pé ah, ó kí mi good morning, èmi náà dẹ̀ reply good morning with a sticker, with a sticker. Fìfẹ́ hàn mí, come and bring this one kẹrẹ màá nínú yamayama ń sìn with a speaker, with a sticker jàre ni mo reply ẹ̀.
Ẹ máa gbọ́ sticker yẹn o.
Sticker yẹn wá gbé ọyàn láti sọ good morning. The next thing, ó ní ṣé òun lè pè mí video call.
Mo fẹ́ kẹ́ gbé bọ̀ yẹn, mo fẹ́ kẹ́ gbọ́ bọ̀ yẹn dáadáa.
Mo ní no problem. We were chatting on the video call. The next thing, àwọn like nǹkan tí mo send sóun lá short ẹ̀ sí i.
Ẹ gbọ́, mo fẹ́ kẹ́ gbọ́ bí nǹkan tó sọ yẹn dáadáa.
Ó sọ pé ah, ó kí mi good morning, èmi náà dẹ̀ reply good morning with a sticker, with a sticker. Fìfẹ́ hàn mí, come and bring this one kẹrẹ màá nínú yamayama ń sìn with a speaker, with a sticker jàre ni mo reply ẹ̀.
Ó reply ẹ̀ with a sticker.
Sticker yẹn wá gbé ọyàn láti sọ good morning. The next thing, ó ní ṣé òun lè pè mí video call. Mo ní no problem. We were chatting on the video call. The next thing, àwọn like nǹkan tí mo send sóun láàárọ̀ tí mo fi kí òun kìíní kan. Mo ní okay. Ó tútù sọ, mo ní okay. Ó tútù sọ, mo ní okay, thank you. The next thing, can I see it for you? Mo ní no problem. Ẹ̀ ó yá, kí n gbé síta nìyẹn, kí n gbọ́yàn síta. Ṣé mọ̀, kò ṣe nǹkan tí òun ò ṣe, kò ṣe nǹkan tí èmi náà ò lè ṣe. But.
But the thing is, ó máa ní level náà. Èèyàn tí mi ò mọ̀ rí, tí mi ò rí rí. Kò ṣe pé wípé èmi àti ẹ ti jọ ń sọ̀rọ̀ àtijọ́ ń kò barely 24 hours. Ẹ imagine, ẹ máa pè ní video call, ẹ máa béèrè fún nude. Kí ni gbogbo rubbish yẹn? Ẹ máa sọ fún àwọn ọkùnrin náà nà kọ́ ní manners. Torí tó bá yá, wọn máa ní ẹ máa ní obìnrin obìnrin ó béèrè recharge card.
Ẹ máa gbọ́rọ̀ yìí dáadáa o.
Ok, ìwọ tó wá tó ń waste data mẹ́ ìjọ tí n bá jàjà ní need data ipe bí mo broke, mo rówó ra data àbí pé kinní kan, the next thing tí bá pè, mo ní wọn lórí fóònù mi, tí n bá comment, ordinary comment mi lórí kinní yín báyìí, ní orí live yìí, tí bá comment lẹ́ẹ̀kan ẹyọ kan.